Pẹ̀lú àwọn ọkọ̀ adìgbòlùjà àti ọkọ̀ oríṣiríṣi tí ọ̀gá ọlọ́pàá pátá tí ó gbé fún àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn ní àfikún sí àwọn irinṣẹ́ ààbò tí wọ́n ti ní tẹ́lẹ̀, òun ni yóò mú kí iléeṣẹ́ ọlọ́pàá túbọ̀ gbépọn sí i, èyí tó ṣe àfihàn ìgbáradì iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn láti ṣe ètò ààbò tó péye lákòókò ìdìbò tó ń bọ̀ lọ́nà. Ọ̀gá ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn Frank Mba, ẹni tó dúpẹ́ lọ́wọ́ ọ̀gá ọlọ́pàá pátá fún ṣíṣe àgbékalẹ̀ ìrànwọ́ fún àwọn irinṣẹ́ tuntun ọ̀hún, sọ pé iléeṣẹ́ ọlọ́pàá ti ṣetán láti ṣiṣẹ́ wọn gẹ́gẹ́ bí akọ́ṣẹ́mọṣẹ́ tí kò ní ṣe ègbè lẹ́yìn ẹnikẹ́ni nínú àjọṣepọ̀ pẹ̀lú àwọn iléeṣẹ́ elétò ààbò mìíràn fún àpéyé ètò ìdìbò èyí tí ó yọrantí ní ìpínlẹ̀ Ògùn. Ó wáá ṣe ìkìlọ̀ fún àwọn oníjàgídíjàgan ní àkókò ìdìbò wípé kí wọ́n so agbéjẹmọ́wọ́, láì ṣe bẹ́ẹ̀ wọn ó fi imú dán irin òfin. Ọ̀gá ọlọ́pàá ọ̀hún wàá sọ pé ó dá òun lójú wípé pẹ̀lú ìdánilẹ́kọ̀ọ́ tí àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn ti kọ́ wọn yóò ṣe dáradára gẹ́gẹ́ bí akọ́ṣẹ́mọṣẹ́ fún ojúṣe wọn ní àkókò ìdìbò náà. Lẹ́kan Àgbọ̀dẹ ló ti ń jábọ̀ ìròyìn.